Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ilé mi ṣe òṣùwò ajé. Ajé ń wá mi wá, owó ń wá mi wá, tètè máa bọ̀ o. Àìsíkì fi ilé mi ṣe òṣùwò ajé. Ajé ń wá mi wá, owó ń wá mi wá, tètè máa bọ̀. Àìsíkì fi ilé mi ṣe ibùgbé o. Ajé. Èrò tètè jí, èrò tètè jí. Èrò náà sọ fẹ́rò. Èrò tó bá kọ́kọ́ jí lóko, òun lè lóko máa gbé. Òun ni ó wọlé máa gbé. Òun ló ṣá máa gbé. Òwúrẹ́ ọmọkànlá òní mo mú jẹ. Lápárò òkè. Ìhun tẹ̀yàn bá máa ṣe láyé. Etí. Kéèyàn lárí ẹ̀. Là á dáadáa o, kò yàn dáadáa. Gbogbo ká bá máa ṣe o, ká là dáadáa o, ká yàn dáadáa. Ọlá ọmọ Kálífù. Pásítọ̀ Orobo. Ó pọ́sibù. Kéèyàn lànà kó lè ní kó fi dáadáa náà tèmi ọmọ bọ́lá wọn fi ṣe dáadáa lọ́la. Orí bá mi kékeré, orí yan ikú ọ̀pẹ. Àyìndé wá sí mi. Etí. Orí bá mi ṣe wéko ikú ọ̀pẹ. Téèyàn bá tọ́jú ẹ̀ dáadáa o, a máa bá níwájú. Ọ̀rọ̀ Ọlọ́run pàápàá. Ẹ̀sìn ká bá mọ̀ ọ́n mọ̀ dá. Bí ká kúrọ́ mọ́ ní kakọ́ni lójú. Ìjẹ̀bú ọmọ àlàrẹ̀ tí mo mọ̀. Àwọn tèmi Àyìndé wá sí láti kékeré. Àtijọ́ ń ṣe eré pọ̀ láti kékeré. Àtijọ́ ń ṣe.
Àwọn ti Ṣómólú expensive. Àwọn ti Ṣómólú expensive. Láti kéde, láti kéde. Ọ̀rẹ́ Tadé kò róye. Adé orí lọ. Mo dúpẹ́ Ọlọ́run. Adé orí lọ. Ọlọ́run bó ṣe ṣe ní ayé mi o. Wàsíù Àyìndé, mo dúpẹ́ Ọlọ́run. Oore tó ṣe fún mi. Ẹni wo ló lè pàgọ́? Òun ló mú ayé fújì. Ọlọ́run ló gbogbo fọlẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.